Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀gá ti wọlé o, ọ̀gá ti wọlé o, number one ó ti wọlé o. Alhaji Abdulwasiu Alabi Ajíbọ́lá Ọ̀dẹ́tọ́lá Aníyàlọ́run, the legendary ọ̀gá pátápátá. Wọ́n pé olórin tí ó bá kọrin fún yàn tí ọ̀dẹ́ tó ń wò pé mo náwó fún ìlọsíwájú dé bá mi, number one ní ẹ Pàṣọ. Lágbọ́rọ̀ náà, àlùbáríkà tó wà lára ẹ kò ní tán. Ẹ àlùbáríkà yẹn làwa náà ń jẹ táyé fi ń rí wa. Kí yín o, ọ̀gá mi, ọ̀gá wa. Bákan náà mo kí Alhaji àmọ́ ó táwọn wà lè gbà ayé ń kú sí. Ìyá yìí yẹ́lú sáyé mo kí ẹ orí ẹ bẹ́ẹ̀ bá ń tọ́jú bàbá ẹ̀ lẹ̀. Bákan náà mo kí ọlá àlùkò gbogbo Adidas Jabless Jábélé onílẹ̀, mo kí gbogbo àwọn èèyàn ńlá ni wọ́n ti wọlé ní èyí. A máa ṣe yálà o nígbà tí ọmọ mi tẹ̀síwájú àti ìgbàlódé táwọn bá ń ṣe nínú kílọ̀bù wa, ìgbà máa wá jó òhò.
Òpó fújì. Òpó tó gbé fújì dúró. Òpó tó gbé fújì dúró. Owó tí. Òṣèlú ògbà fújì. Iṣẹ́ Ọlọ́run tó gbọ́ fújì bọ́lá.
Bá mi fọwọ́ ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ láyà, sọ fọ́kùn abalẹ̀ nínú ọdún yìí. Bá mi fọwọ́ ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ láyà, sọ fọ́kùn abalẹ̀ nínú ọdún yìí. Bá mi kí ìsì ẹ̀kọ́ ọ̀gì ẹ̀kọ́ bá jẹ́ wèrè kó buso. Wọ́n já lọ́rùn kò káyé pátá ń jábọ́ ni kò dẹrùn.
Kò dẹrùn.
Wọ́n pa ẹ̀.
Ọlọ́run.
Àwọn sọ̀mọ̀rí wà bíbá ibi ṣé wọnú bíbá yìí lásán.
Ajé gbọ́.
Pẹ́ńsìjì, mo dẹ̀ ń rí àwọn èèyàn, mo dẹ̀ ń tutù.
Ajé gbọ́, ajé borí gan gbọ́, Ọlọ́run.
Kó sílé àgbà wo irúmọlẹ̀. Àlàyé ọlọ́rọ̀ fèèyàn mímọ̀ sọ̀rọ̀ ẹnì kò láyé ẹ̀dá ló náwó ọjọ́ ní kúkà.
5 and 6 olùgbàyè.
Olùgbàyè Wàsíù kò sílé pẹ́ńsùjì tó bá ní àjẹ́ sọmẹni tó ń pè.
Lájẹ́.
Ẹni tó pè tó jẹ́ ni.
Kò ń ṣe àjẹ́ tó ń pọmọ jẹ.
Ọlọ́run.
Ẹni tí wọn bá pè láàárọ̀, tó pè lọ́sàn-án, tó pè lóru, tó pè ń dájí, tó ní sáà mo ní ìdìkan báyìí tó ń jẹ́ ẹ̀hún lọ́pè lájẹ́, àjẹ́ ni kó sílé. Kò sígbà tẹ pé tí ó jẹ́ òun àti ríà, àjẹ́ làwọn méjèèjì.
Ọlọ́run. Anytime tó bá ti pè wọ́n báyìí, wọ́n máa jẹ́ ni.
Ọlọ́run, àwọn àjẹ́ pọ̀ bí báyìí. Ó kí Àlìájà Abdulhakeem ọmọ alájà.
Bó pe ọ̀kadìgbò náà, á jẹ́.
Mi ò ní gbọ́ pé
Bó pọ́ ọmọ alájà, á jẹ́.
Action.
Bó pe ìjáṣùwà, á jẹ́.
Àjẹ́.
Bó pe Owólabí SARS, á jẹ́.
Àwọn èèyàn ló wà.
Ajéborí gangan, Ajéborí promotion.
Àwọn èèyàn ló wà bí wọ́n ń ṣèrò.
Ọlọ́run.
Ẹ mọ̀ ipá àlákòókò bí báyìí.
Yes.
Ah, ní time, no time to check time. Ó ti yé yín. Wọ́n ní kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù tábàyọ méjì pa máa ṣubú.
Wà á nà lẹ̀.
Ṣísẹ̀ ń tẹ̀lé lọ̀rọ̀ lé ayé súẹ̀súẹ̀ ní lédè Lárúbáwá. Kò yó.
Yes.
Bí ṣe ń wo ọ̀kan yìí. Bí ṣe ń wo ọ̀kan yìí sẹ́, nítorí àlákòókò tí small doctor bá ti play tán, kò sọ̀rọ̀.
Ọlọ́run.
Wàlíkárí àtù ní kó ní kálukú kárí SB tiẹ̀
Real Lounge and Club là ń ṣe lónìí.
Loud kò sọmọ náà. Ah, olùgbàyè.
Èèyàn ńlá ló ń ṣe nǹkan ńlá.
Ẹni ńlá ní í ṣe wú ńlá.
Bẹ́ẹ̀ni.
Kó sílé kò ní sú ẹ o, kò yòó sàmọ̀ kò ní rẹ kó sílé o.
Kò kí rẹ pátá aṣẹ́wó.
Bó ṣe ń bọ Ló ń sa.
ló ń fọ̀.
Ẹ̀mí àdíje rí gan ganu sí i ní pé kí ló ṣẹlẹ̀, ṣógun láyé ni, ṣé káfa kó tó bójú ni díje rí.
Gbọ́ tódà tódà ń bẹ lọ́dọ̀ mi.
Ọlọ́run.
Jẹ́ ń gbé jáde.
Aláwọ̀ àlà ìwèrè gan mọ̀.
Bóyá tí ẹ mọ̀ bóyá kó lè ganu sí i. Tó bá ganu sí i, mo ti mẹ́rẹ̀ gbé mi nìyẹn. Káwọn méjèèjì kájọ máa ṣe nǹkan rí. Ganu sí ganu wá.
Ikú rè mọ̀.
Ikú ni kò ṣàrùn, ikú rẹ̀ mọ̀. Ayọ̀ kò sí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Tó bá ti lọ ríbi jókòó, àyè sì wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ní wọ́n ní àga wọn bẹ̀ tó ti táàgì ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ti sórúkọ ẹ̀ ń bẹ̀ jọ, àyè wà lẹ́yìn kí lọ jókòó.
Ìjọba Kàtàngú àgbà àgbàlagbà ó ń ṣe dáadáa.
Don Murphy ọkọ̀ yanko àyè.
Don Murphy. Kó sílé ní sẹ́ẹ̀.
Gbọ́ tódà tódà ń bẹ lọ́dọ̀ mi. Jẹ́ ń gbé jáde ọ̀rẹ́ wa. Bóyá tí ẹ mọ̀ bóyá kó lè ganu sí i. Tó bá ganu.
Ẹjẹ́ àbẹ̀rẹ̀ báyìí ó jí bọ́lá Pasuma. Ẹjẹ́ àbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹjẹ́ àṣẹ bó ṣe kó wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.